Foluke Daramola Salako, a popular Nollywood actress, took to her social media page to share images and videos of Iyabo Oko. The veteran actress is in critical condition right now. She has been ill for almost 5 years, according to Foluke. Her family and her well-known foundation have been fighting tooth and nail to keep her alive. Foluke Daramola raised money to help her receive better medical care. She pleaded with fans and relatives to contribute whatever they can so that Iyabo Oko can regain her health.
Good afternoon. My name is Oduola Olamide. Èmi ni ọmọ Ìyábọ̀ Òkó tó wà pẹ̀lú wọn, her last born. So, mo ń gbọ́ nǹkan kan sìn. Wọ́n pè mí pé there's a rumor going around that my mother has died. Ọlọ́run ò ní jẹ́ o. There's nothing wrong with my mother. My mother is not dead. She's alive. She's alive. There's nothing wrong with my mother. Ọlọ́run ò ní jẹ́ kí mumsy mi kú o. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Mumsy mi ò ní kú báyìí o. Wọ́n lọ́mọ kọ́lédowó kọ̀ọ̀kan ló ń post ẹ̀, mi ò mọ ọmọ kọ́lédowó pọ̀ bọ̀, èmi nìkan ni mumsy mi fi kọ́lédowó. Kò dẹ̀ sí nǹkan kan tó jẹ́ pé mumsy mi kọ́. Ọlọ́run jẹ́ kí mumsy mi kú báyìí o. Wọ́n á sì jèrè iṣẹ́ wọn lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fàdúrà ràn wọ́n mi lọ́wọ́ ni. Ẹ má mi ṣe pé wọ́n kú. Ọlọ́run jẹ́ kí mumsy mi kú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.